Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìbàdàn yẹn ṣe. Yes, gbogbo wa tí wọ́n fẹ́ sọ̀rọ̀ wa di alágbe lórí Facebook, which is not supposed to be so. Every platform tó bá ti pọ́pọ́ ṣe give away, gbogbo yín ẹ̀rọ dà síbẹ̀, ẹ bá sì ní comment, "Mommy, I am here, I am here, give me." Àtẹni tó wọ́n ti mommy, àtẹni tó tó mommy, òun lẹ̀ ń pè ní mommy. Ẹyọ kan mo kàn ní kẹ́ fún mi bẹ́ẹ̀ ṣe máa gbadé lé ẹ̀dẹ̀ ẹ̀ náà láti ta bó ṣe wù yín. Àwọn kan ń ta ilé ní 10,000 bó ṣe, àwọn kan ń ta ní 9,500, àwọn kan ń ta ní 9,000, àwọn kan ń ta ní 8,500. Kò sí àwọn tẹ̀ ta tẹ̀ tí ní jèrè tiyín lórí ẹ̀. Àwọn kan ń ta ilé yìí ní 17,000, wọ́n ń ta ní 18,000, wọ́n ń ta ní ọdún 22,000 ń ta. Ẹ̀yin lẹ́mọ iye tẹ́ máa ta kó lè tètè yá kíákíá, lè tètè rà míì. Ẹ̀yin lẹ́mọ iye tẹ́ máa ta. Then you are going to see gain. Tó bá dẹ̀ ti register, èmi máa register ẹyọ kan fún ẹ bọ̀, kó tó lè máa gba bonus, wàá register two leg. Orí first leg yẹn ò ní gbowó, orí second leg yẹn ló máa ti bẹ̀rẹ̀ sí ní gba kí ni wọ́n ń pè fún wa yìí? Màá rántí sìn. Wọ́n máa fún wa lówó every five five, every Friday Friday. So owó yẹn kò sí lára gain yẹn. Nǹkan bá ti tà níbí ni wọ́n máa ti rí gain owó yẹn. Bonus, sorry, bonus nìyẹn máa jẹ́. Owó Friday Friday yẹn bonus níbọ̀. Kó tó lè dípò òun gba bonus, wàá ní two leg, wàá as in pé tó bá ti ta ilé ìtàn báyìí, wàá rà míì sórí, wàá wá register another page, another leg. Leg tó bá ti register yìí, orí ẹ̀ náà máa ti sanwó fún ẹ. Tó bá wá yá, tó bá ọjà ẹ bá ń tà dáadáa, tó wá rí pé bí àwọn èèyàn rà lọ́wọ́ ẹ, o lè upgrade. But package mo máa fún ẹ sìn, booster ni máa fún ẹ sìn. Booster package 47,600 ni òun máa fi register fún ẹni tó bá ti ní interest. Mo bá ti pick, màá dẹ̀ gba àwọn details yín tí màá fi register yín sí Mostream company àti account number yín. Ìbẹ̀rẹ̀ máa sanwó yín sílẹ̀ every Friday Friday. Kò lè wá s'account mi. Ara ẹ ló máa ṣiṣẹ́ fún, kì í ṣe mi ló fẹ́ máa ṣiṣẹ́ fún. So bó ṣe jẹ́ nìyẹn. Mo fẹ́ kọ́ yín bó ṣe ń pa ẹja, mi ò ní fún yín lẹ́ja jẹ. That is it. So ẹ ti understand nǹkan tí mo sọ. A kàn ń bú àwọn ará Ìbàdàn ni. We are also behaving like ará Ìbàdàn now. Everybody sìn orí íńtánẹ́ẹ̀tì, gbogbo wa wá dúró sí, àwa dúró sórí page oríṣiríṣi, àwa bẹ̀rẹ̀ sí ní ṣàgbé ń bẹ̀. I understand pé nǹkan tí àwọn everybody ẹ̀ mọ loyalist ẹ̀, everybody mọ loyalist ẹ̀ ò. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn ló mọ loyal náà, mọ àwọn tó loyal sí wọn. O ò dẹ̀ lè máa gba space ẹni tó loyal sí mi kó rò pé bóyá máa fojú re wò ẹ́. No, o ò lè máa gba space ẹni tó loyal sí mi. Ẹni pé wọ́n ti ń drop fún àwọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ń dá kúrò díẹ̀díẹ̀ fún àwọn bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn ti ń dá kúrò. O ò ní rí wọn mọ́ ń sìn, o ò ní rí wọn mọ́ ń sìn. Wọ́n máa rí wọn sìn, wọ́n máa kúrò díẹ̀díẹ̀ ni, because nígbà tí mo sọ pé mi ò pín owó mọ́lẹ̀ ní o rí pé wọ́n ti ń kúrò. Ìwọ jẹ́ kí n sọ pé mo fẹ́ padà pín owó ń sìn, wàá rí pé viewers yẹn á shoot up. Kí ló dé? You will not support that person, you will not share her post, you will not share her business, you will not do anything, and you are expecting that person to give you money. Bó ló fẹ́ kó ti máa rí? Bẹ́ẹ̀ lẹ fẹ́ kó ti máa rí ìyẹn bẹ́ẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba alààyè, ọba ìkú, ọba ìṣá, ọba ìdíbàjẹ́, Ọlọ́run alèwí lè ṣe, ọba tó jẹ́ kí a ṣe Christmas giveaway wa nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ tá a rí dààmú, ọba tó jẹ́ kó yọrí sáyọ̀ àtàlàáfíà. Mo wá fi àsìkò dúpẹ́ lọ́wọ́ gbogbo staff mi pátá láti A to Z. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi ọ̀wọ́n, Adéníkẹ́ Fatuwàṣe. God bless you. Wàá jèrè ọmọ ẹ kalẹ̀, ọmọ ẹ ò ní yàn kú fún ẹ lójú, ò ní mọ sàárè ọmọ, ò ní mọ bojì ọmọ. O ṣe okó àdúró tì ní gbogbo ìgbà. God bless you, my lovely friend. You are one in a million. You are ọ̀rẹ́ bí ọmọ ìyá ni ẹ́. Thank you so much for standing by me. God bless you. You really contribute to that success. You contribute to that success of that program so so much. I appreciate it so much. Ọ̀rẹ́, ò ṣe gan ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ àǹtí mi Ọlálẹ́yẹ. God bless you. Thank you so so much. I appreciate your support. To all my staffs, ìyá mama Tèmilọ́lá, everybody, Michael, àwọn staff mi, ọmọ mi náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, they are my staffs. Baba Friday, Sanmi, Desmond, gbogbo yín pápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. I appreciate everybody. Gbogbo yín lẹ kópa takuntakun, gbogbo yín lẹ ṣe iṣẹ́ takuntakun. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró DSS. Ẹ̀yin DSS, ẹ ṣé gan ni. Ẹ̀yin ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, ẹ̀yin ní DSS, ẹ̀yin ọlọ́pàá gangan gan tẹ́ ẹ wọ uniform, ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúrótì, ẹ jẹ́ kójú ó tì mí. Time tí mo ti ní kán dé náà ti dé, wọ́n ti dé before the time tí mo ti ní kán dé, and I appreciate everybody. Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi gan, àwọn ìyá mi pàtàkì tán wá sí program yẹn tí wọ́n benefit. Wọn ò ṣe bálabàla, wọn ò dúró, wọn ò dùn kankan, kálukú ń jókòó, wọ́n ń gbé accordingly ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, abiyamọ ni yín. Thank you, Vicky. Vicky ayé ló ní mí. Thank you, thank you, God bless you. I love that your comment. Ẹ ṣé gan ni sir, ẹ ṣé màmí ò mọ ẹni tó wà bẹ́ẹ̀. Amen. Tọ́lọ́run ló gbìdámilọ́lá, God bless you. Amen. Thank you. Àbí kò yé? Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun ọpẹ́ olóore àdáàdá tán, ọpẹ́ olóore àdárèrè àrè. Ẹ wọ́n ní ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ ìyá tèmi, my old godmother, ìyá tèmi, ìyá lálùbáríkà, ìyá ọmọ, ìyá Olúwatóyìn Ìdó Ọ̀gàngán, ìyá tèmi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, màámi. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ fún ìnáwó, ìnáwó, ìnára yín láì náwó ń kọ́bọ̀. You sponsor everything. Over ₦4 million la ná sí program yẹn, and it was so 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 superb. Ó dẹ̀ dùn gbọ́ngbọ́n kan sí, ó lárinrin, ó jọjú. Àwọn kan tá a gbé sílẹ̀, people were like, ṣé èèyàn kan ṣoṣo ló fẹ́ gbàdúrú gift yìí? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pariwo pé ṣé èèyàn kan ṣoṣo náà ni mo fẹ́ gbé àdúrú gift yìí fún? A carton of Indomie, 5 kg of rice, 3 litre of òróró, 1 litre of epo pupa, 1 kg of semo, a tuber of yam, Maggi, iyọ̀, ẹja gbígbẹ, edé, ẹdìyẹ, livestock, ẹdìyẹ, ẹdìyẹ tó wà láyé, tó wà láàyè, ẹ̀fọ́, tòmátò, rodo, tàtàsé, àlùbọ́sà. Bí àlùbọ́sà ṣe wọ́n tó, bí àwọn èlò ọbẹ̀ ṣe wọ́n tó, àdí apáàkẹ́ sí Ziploc nylon. Kò sí kankan tí ẹnì kankan máa sọ pé òun fẹ́ lọ lé lọ rà. Gbogbo ẹ̀ la pack. O ò lè sọ pé òun fẹ́ délé lọ ra anything, and we pack it. Carton Indomie kan, gbogbo iye tó ń ta carton Indomie báyìí presently, gbogbo alamọ iye tó ń ta semo báyìí presently, gbogbo alamọ iye tó ń ta rice báyìí, gbogbo alamọ iye tó ń ta òróró ń sìn. The full package was given to a single, à ń gbé fún èèyàn kọ̀ọ̀kan lẹ́yìn kọ̀ọ̀kan ní full package, pẹ̀lú ẹ̀fọ́ ni o, ẹja gbígbẹ ni o, edé ni o, gbogbo everything. You are not going to buy anything when you get home. Kálukú ṣọdún ni. Ẹlòmíín pè mí, ó ní ọ̀kánjúà èèyàn oníjẹkújẹ ló máa jóúnjẹ lọ́sẹ̀ 2 tá ló ti tán. Ó ní òun bó ṣe wà, ó ní oṣù kan òun sì máa máa jóúnjẹ yìí lọ ni. Àmọ̀rí ọ̀rẹ́ mi, àmọ̀rí ọ̀rẹ́ mi, ẹ̀ka sàn máa ẹ jẹ́ fún mi ní lip gloss mẹ́yẹn nu mi dry. Ah, my girlfriend náà, mo ti gbàgbé ọ̀rẹ́ mi pàtàkì, Ọlátúndùn, Ọlátúndùn tèmi nìkan nìkan. God bless you, ọ̀rẹ́ bí ọmọ ìyá. I appreciate your support. Ẹ ṣé gan ni, mo mọ rírì yín o. Ẹ ṣé. She really stood by me, seriously. Ara àwọn tí wọ́n jẹ́ kí program yẹn wà successful, àwọn nìyẹn. Bẹ́ẹ̀ ni, live chicken, àwọn tó wà bẹ́ẹ̀ lè jẹ́rìí sí. Amen. Sister Mori, Sister Mori, amen. Thank you ma. Ẹ ṣé gan ni ma. Ẹ kú ètò àná, ẹ kú ètò àná. In fact, program yẹn ó ti sóòdùn jù. God bless you. Ẹ kú àdúró tì, ẹ ṣé gan, ẹ ṣé. Thanks for the support. Gbogbo yín lẹ dẹ̀ rí. Tí ò bá jẹ́ wípé àwọn agbófinró wà ń bẹ̀, àwọn DSS wà ń bẹ̀ yẹn ni, ìbá rí bí àwọn èèyàn náà bá rọ́ wọlé, wọn bá fẹ́ máa tẹra wọn náà pa. Ṣùgbọ́n torí wípé Ọlọ́mọ jẹ́ ká ọ̀rọ̀ ọlọ́rọ̀ la máa fi ń ṣàríkọ́gbọ́n, torí wípé a ti make provision for security. Then mo sọ fún yín pé community mi, we know how to do something. A kì í ṣe àgìàgì sí nǹkan. Yes, God bless you. Spaghetti, yes, semo and spaghetti, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀ o. Spag, gbogbo yín lẹ́mọ̀ tó ń ta spag ń sìn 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 àti yọ̀ àti máa kò sí ni o ò lè délé lọ ra anything. Ẹja gbígbẹ mo ti dárúkọ ẹ, èdè, everything la park síbẹ̀, and èèyàn kankan ló gbé kankan wo lọlé. Mo wá fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní high table. Àṣàbí báwo, God bless you. Honourable Prophet Olúrótìmí Wonder, God bless you. Bàbá mi nínú Olúwa, Pastor Ògúnṣẹ̀yẹ, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin jàǹkànjàǹkàn. Bàbá aládùúrà, bàbá tiwa nìyẹn o, bàbá tí agbalé fún wọn, ara fíríjì síbẹ̀, a ṣe set of chair síbẹ̀, a ṣe igi bẹ́ẹ̀dì, ara mattress 7.5 tuntun tuntun, duvet, gbogbo ẹ̀, gas, kitchen cabinet, everything a set lé wọn, plasma TV ńlá, DSTV, gbogbo la ṣe sílé wọn, tá a set lé wọn up. Ẹ̀yin tí a bá ń wà lórí page mi láti ilẹ̀, bàbá tí wọn lọ gbé nílé kan báyìí, uncompleted building kan báyìí, ilé kan báyìí tó ti fẹ́ wó ń báyìí, tá a lọ gbé wọn kúrò, bàbá tí ò lè rìn báyìí, ara wheelchair fún wọn, agbègbè fún wọn. He was on high table that day. He was on high table that day. Gbogbo àwọn tá à ń sanwó school wọn, tá a adopt ọmọ wọn, bàbá Friday ní o, ìyá amọ̀rẹ́ni kejì ní ọmọ méjì ní ìyá amọ̀rẹ́ni kejì tá à ń bá ṣe fún mi ní o, ìyá Faith ní o, gbogbo pátápátá, àtẹni tá à ń rán lọ yunifásitì, ó sì san mí. Gbogbo yín, gbogbo wọn, they were there tó dẹ̀ give testimony, tó sọ èrí àwọn òbí wọn pápátá ni wọ́n sọ ẹ̀rí tí wọ́n give testimony. So that program was so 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 wonderful, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú mi, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú mi àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn agbófinró, program yẹn dẹ̀ wà successful. Tó bá jẹ́ wípé àwọn aráàlú mi náà jẹ́ bí ará Ìbàdàn ni, bọ́n ṣe máa dabẹ̀rú náà nìyẹn, torí mo ti sọ fún ọ pé àwọn tí mo ti ṣàlẹ́ṣà, tí mo ti fìwé pè, Naomi náà ṣa àwọn kan, ó sọ fún ọ pé àwọn 5,000 lòún nídìí, kò láwọn 10 million èèyàn. Àwọn tó wà níta gan tí wọn ò wọlé sí géètì, they are more than 5,000 people. Baba, yes, baba aládùúrà, mọ́mí Fáṣákí Fúnkẹ́, yes, you are correct. Baba aládùúrà, yes, you are correct. He was there. Sọ̀rọ̀ mi yé yín. Naomi too, ó ti sọ ìtawọ́ òun lè ká ìtọ́ òun expect, ó ti sọ fún àwọn èèyàn. Ṣùgbọ́n torí wípé àwọn Àbàdàn, I am sorry to say this, that is their behaviour. Mo sọ̀rọ̀ kan lórí show àmọ̀rí ọ̀rẹ́ mi pé Ìbàdàn lápọ̀dọ̀ wa ń bí alágbe la mọ̀ wọ́n sí. I am sorry, kì í ṣe gbogbo Ìbàdàn lálágbe o, ṣùgbọ́n tá a bá dá wọn sí, tá a bá pínlẹ̀ tí wọn lórí percentage, 80% Ìbàdàn alágbe ni wọ́n. Ẹni tó bá fẹ́ lọ ṣe nǹkan nìbàdàn tí ò bá múra dáadáa, àwọn Ìbàdàn máa ba ayé program ẹ̀ jẹ́ fún ni. Tó o bá ṣe invitation, tó o fi káàdì wọlé nìbàdàn, tó o bá ní kán máa tò Ìbàdàn, àwọn alágbe wọn máa rọ́wọ́ bẹ̀ ni. Wọ́n á máa wọ pé báwo ló ṣe wọlé gan. Wọ́n á máa gbójú window wọlé, wọ́n á máa já gbogbo nǹkan wọlé ni, nítorí wípé that is their nation. That is their nation. Alágbe la mọ̀ wọ́n sí lápá ọ̀dọ̀ wa ń bí. Tá a bá ń ṣènáwó ń bí, gèlè ọ̀tọ̀, bùbá ọ̀tọ̀, ìró ọ̀tọ̀ ní wọ́n máa bàbá ọkọ mi mi ń bẹ mọ̀ ń bẹ ní àyín ọ̀kárẹ̀ agùnpọ̀rọ̀kọ́tọ́ dúdú bí àrán afọ́pọ́bẹ́pọ̀ rẹ ẹyin fún dọwọ́ kìnnìkan kìnnìkan ojú yọ. Wọ́n á máa kí onítọ̀hún ní mẹ́sàn-án mẹ́wàá.
That is Ìbàdàn for you. Wọ́n á máa kí onítọ̀hún ní kódà ẹ máa rò pé àbí ara ìyàwó ilé ni wọ́n. Wọn ò ń ṣe ìyàwó ilé, àwọn alágbe ni. Wọ́n máa bá mọ́tò wá. Mo fẹ́ sọ fún yín pé wọ́n lọ, èèyàn kan kú sí UCH nìbàdàn, wọ́n wá lọ gbókú àwọn ọmọ olókùú lẹ́kìtì mi, wá lọ gbókú. Ẹ mọ̀ pé UCH ló kú sí, òkú olówó ní nǹkan kan. Àwọn ọmọ wọn, gbogbo àwọn ọmọ ìlú òyìnbó náà wà. Wọ́n wá ń gbókú bọ̀, ẹ mọ̀, wọ́n wá kó bọ́ọ̀sì sílẹ̀ pé gbogbo àwọn tó bá fẹ́ bá òkú yẹn wá. Àwọn alágbe yẹn tí wọ́n kún odidi Hilux kan ń bọ̀ wá bọ́, wọ́n sọ pé, "Ah ah, bàbá dáadáa, bàbá dáadáa, ah, bàbá òun dáa pọ̀, bàbá yẹn dáa pọ̀." Nígbà tí pàtẹ́pẹ́tẹ́ lọ sọ pé bàbá ń dáa pọ̀, tí gbogbo wọn ti ń tẹnu mọ́ bàbá dáadáa ni, bàbá dáadáa ni, bàbá òun dáa pọ̀. Wọ́n láti pé kì í ṣe bàbá, màmá náà, màmá ló kù. Ah, màmá, ah, màmá òun náà dáa náà, màmá òun náà dáa, màmá òun náà dáa pọ̀. Àbí kò yé yín? Wọ́n ti fọkàn sí pé bàbá ló kú. I don't know bóyá wọ́n ṣọkọ̀ wọ̀ ni o, bóyá wọ́n ṣe nǹkan ni o, àmọ́ wọ́n ṣáà ṣe bàbá dáadáa, bàbá dáadáa, bàbá òun dáa pọ̀, bàbá òun dáa, ah, bàbá òun dáa, bàbá òun ṣe èèyàn, èèyàn rẹ ni bàbá òun, bàbá òun dáa pọ̀. Ń bọ̀ wá pẹ́ làwọn tó jẹ́ family ọmọ olóògùn tó wá wọ ojú wọn pé à, bàbá màkọ́lẹ̀ lè máa la máa ń gbé lọ, abẹ́ màá ti ṣọkọ̀ wọ, bàbá màkọ́lá ń gbé lọ, màmá màlélẹ́ ó ní ẹ màmá òun náà dáa, màmá náà dáa pọ̀, màmá òun náà dáa. Ah, ẹ àsìwí ni ọ̀tọ̀ la fẹ́ sọ, ọ̀tọ̀ ni bàbá tá ń sọ, àmọ́ màmá la fẹ́ sọ, màmá náà dáa. Ẹni mọ́tò wọ́n máa lọ ń lébè sí ibi tí wọ́n bá ti fẹ́ gbòkú ni. Àwọn mọ́ṣúárì tó bá wà nìbàdàn, àwọn gbogbo wọn, wọ́n á lọ, wọ́n á dágbére nílé pé ó dọjọ́ Sunday kan tó dé, wọ́n á lọ máa, wọ́n máa ti mọ́tò, any available vehicle báyìí, wọ́n máa kó sínú ẹ̀ ni. Wọ́n á bá dé ibi tó máa lọ ni. Ẹlòmíín lọ ilẹ̀ yíbò, wọ́n á bá dé bẹ́ẹ̀. That is Ìbàdàn for you. That is Ìbàdàn for you. Àwọn Ìbàdàn kan mọ̀ọ́mọ̀ ń dẹmọ ni. Wọ́n mọra wọn dáadáa. Ìbàdàn mọra wọn. Wọ́n mọrú ẹ̀yà tán jẹ́. Wọ́n mọrú ìwà tó wà lọ́wọ́ wọn. Wọ́n mọ̀ pé alágbe ni wọ́n. Wọ́n kàn fẹ́ fi tiwọn kó bá àwọn ẹni ẹlẹ́ni ni. Wọ́n fẹ́ fi tiwọn, wọ́n fẹ́ fi bàtà yé àwọn ẹni ẹlẹ́ni jẹ́ ni. Àwọn kan ní ẹ, mo wo program kan, mi ò ní dárúkọ anybody. Ó ní ẹ, ó ní kíyàwó, ó ní ìyàbọ̀ Naomi sunkún, ó ní kò sunkún dáadáa. Ó láwọn ọmọ tó kù yẹn, ó léèyàn náà ni wọ́n. Ó ní ẹ, ó ní ẹ, ṣé kò yẹ kó provide ambulance? Ẹ ìgbà tó mọ̀ pé òun wé respect 5,000. Ẹ jọ̀ọ́, ta ni ó máa ní lọ́kàn pé òun fẹ́ ṣe nǹkan dáadáa tó máa láníyàn tó dáa lọ́kàn, tá tún máa ní àníyàn burúkú lọ́kàn pẹ̀lú ẹ̀? Ta ló máa ní àníyàn tó dáa lọ́kàn, tó jẹ́ àníyàn rẹ pé mo fẹ́ ṣe nǹkan tó dáa fáwọn èèyàn, á tún máa wá ro ibi pẹ̀lú àwọn ènìyàn yẹn? Àwa lọ gba ambulance. Ambulance mélòó gan ló wà ní Nàìjíríà? Torí ẹni yẹn Àdùnní ló lóun jẹ́, mo kàn ń wo ṣáá ni. Òun náà kò kan náà ló máa tako pásítọ̀, òun á tako general overseer, òun náà látako gbogbo ẹ̀. Olọ́kọ̀ ẹ̀ ṣe pásítọ̀, oníwọ̀n ọ̀tọ́jú ẹ̀ nígbà tó síìkì, olóní ìrànlọ́wọ́. Àtìgbà yẹn ló ti ń gbógun ti gbogbo àwọn tó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Àtìgbà yẹn ni woman yẹn ti ń gbé gbógun ti àwọn tó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó wà ní Nàìjíríà ń bí. Ó dẹ̀ ó fìdí pagbá sí ìlú òyìnbó nígbà tó sọ wípé wọ́n dá ẹ lóró, wọ́n dá ọkọ̀ ẹ lóró, pé ọkọ̀ ẹ kú, wọ́n tọ́jú ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn ló lọ gbé ọmọ ẹ sábẹ́ tó má rí láti Nàìjíríà wá sílùú òyìnbó. Àwọn spíkà ọ̀ràn, àwọn adájọ́ náà, àwọn tó jẹ́ pé ẹjọ́ náà máa dá lọ tọ́lọ́run máa ti bà tiwọn jẹ́, àwọn ìkà, àwọn tí wọn kì í fẹ́ rẹ́ni tó bá lógo, àwọn tí wọn kì í fẹ́ rẹ́ni táyé rẹ̀ bá dáa, àwọn tó ń tako ìṣerere ọmọ ènìyàn. Àdùnní, ìwọ ni mò ń bá wí. Àtìgbà tó olóòtí tó níwá pásítọ̀ lọkọ̀ ẹ ní Redeem, oníwọ̀n tọ́jú ẹ̀, olóṣìkì, oníwọ̀n sọ salary fún, olóṣè kinní kan.
Ó torí tí bẹ́ẹ̀ kó o má dókó mọ́ láti gbà yẹn, ó padà wá gbé ọmọ kékeré sójú òbò ní l'Amẹ́ríkà ni. Ó dẹ̀ wá ń sọ òkú ọ̀rọ̀, ó ń sọ òkú ìbànújẹ́ sí àwọn pastors, àwọn ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà. Àdùnní, ìwọ ń sọ wípé èèyàn tó bá ti fẹ́ràn Naomi kó kúrò ní platform ẹ o. Ó kàn jẹ́ wípé ibi tí ò bá ti dá làwọn èèyàn máa ń rọ́dà sí ni. Àwọn tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀ ẹ̀ kí àwọn ọmọ lólóòótọ́ ọ̀lú ló ṣìkàlú. Ibi tó bá ti ń ṣe nǹkan burúkú, tó ti ń ba ayé èèyàn jẹ́, tó ti ń ba tàwọn èèyàn jẹ́, ìbẹ̀lẹ̀ ẹ̀yìn èèyàn máa ń rọ́dà sí. Gbogbo yín tẹ̀yìn against Oríyọmí Hamzat àti Queen Naomi Sílẹ̀kùn Ọlá Ògúnwùsì, ìyá Tadéníkáwò tíá, gbogbo yín ń ta ló lè na ọwọ́ ẹ̀ sókè báyìí pé gbogbo ìrìn àjò ayé òun ló fi ṣe mímọ́ rí? Ta ni ò ṣẹ̀rí nínú yín? Ta ni ò ní àṣìṣe nínú yín rí? Ta ni ò ní àṣìṣe rí nínú yín? I was watching your show, Adunni. I had to leave that your show because mo rí i pé òun sọ̀rọ̀ bí ẹni tó ti ní àrùn ọpọlọ. Somebody called me from UK. Ó sọ fún mi pé ṣé mi ò mọ̀ pé kì í ṣe gbogbo àwọn tó ń gbèlú òyìnbó lórí wọn pé tán ni, pé loneliness ti jẹ́ kẹ́lòmíì ya wèrè, and it's true. Loneliness ti bà ọpọlọ ẹlòmíì jẹ́ nínú yín tí ẹ fi bẹ́ẹ̀ ní làákàyè, in person of somebody like Auto Bola. Bá mi ṣe àṣọ èkó dọ́dọ̀ Auto Bola. Auto Bola ọmọ Àkúrẹ́ lu wèrè, kọ́ọ̀fù ojú rẹ̀ rí, kọ́ọ̀fù òṣì ọ́, kọ́ọ̀fù Naomi gbà lọ́rẹ̀ẹ́, kọ́ọ̀fù fọ Naomi ṣekú ọ́, kọ́ọ̀fù òṣekú ọ́, kọjá fọ wẹ́ẹ̀dì wẹ́ẹ̀ fẹ́ rọ́mọdé yìí sójú, wẹ́ẹ̀ fẹ́ gbọ̀rọ̀ rẹ̀ rárá, wẹ́ẹ̀ sọ̀fọ̀ ó lájàlẹ̀, wẹ́ẹ̀ fọ yín lára rárá kó lájàlẹ̀, wẹ́ẹ̀ fọ ritualist ni. Àpọ̀mọ̀ rẹ jẹ, àmọ́mọ̀ rẹ ṣe oògùn orí, àmọ́mọ̀ rẹ ṣe ritual rí, kò ṣẹlẹ̀ ẹ́ kò dé. Ṣé Naomi ní bàtẹ̀rẹ̀ jẹ́ ni, Auto Bola? Ṣé Naomi ní bàtẹ̀rẹ̀ jẹ́ ni? Ṣé Naomi ní dákọ́gbà lábẹ́rẹ́ ní kẹ́ẹ̀dì dọ́bọ̀ sùn mọ́? Ṣé Naomi ní fọkọ́mọ́dì rọ́kọ́mọ́ nígboro ayé ni? Ṣé Naomi ní wóyè rẹ mọ́lẹ̀ ni? Ṣé Naomi ló bà tiẹ̀ jẹ́ ni, Auto Bola? What is it? What is the color of your problem, Auto Bola? You were the first person who come out and castigate this woman. You were the first person who come out and castigate this woman. Ẹ̀yin méjèèjì ni mo rí tí mo rí wípé ó dàbí pé ọpọlọ yín ti jàn, ọpọlọ yín tí ó ti wọ dámọ́rẹ́jì, ọpọlọ yín ti ó ti ṣiṣẹ́ sódì lódì, ọpọlọ yín ti ń gbá reverse. Ẹni tí oní ẹ oníyà ẹ parọ́ pé ó sọ pé kò tí ì sí bẹ́ẹ̀, kò mọ nǹkan kan. Ó wà l'Amẹ́ríkà, oníṣẹ́ ni wọ́n ń ṣó gbogbo fídíò tán, ó ní wọ́n fly videos wọn yẹn down. Tó torí Ọlọ́run, Àdùnní, were you in that program? How did you know what happened there? Torí gbogbo nǹkan ló ń rí. Arínúròde, olùmọ̀ràn ọkàn, abániwọ́rọ̀ bá àrídá èṣù láàlú. Àdùnní, abániwọ́rọ̀ bá àrídá ni ẹ́, Àdùnní. Ṣó o wà ní venue ibi tí nǹkan ti ṣẹlẹ̀ ni? Ṣó o wà ní venue ibi tí incident yẹn ti ṣẹlẹ̀ ní, Àdùnní, tó fi ń sọ̀rọ̀ fatafata, tó dẹ̀ ń ba ti ọmọ ara ẹ̀ jẹ́ tí kì í ṣe Naomi? Tá a bá ń jà apart, eléyìí tá a jọ mọ̀, tá a jọ ń wò nílẹ̀ yìí, wà láìtàláì, Naomi ò ní fault. Ẹ lè máa sọ àwọn nǹkan míì tẹ́mi ò mọ̀, but this one kò ní fault. Ó pè èèyàn 5,000, yeah, ó pè èèyàn 5,000, 5,000 ló pè. Tọ́wọ́ ò bá ká 5,000, kò ní pè wọ́n. Ó pè èèyàn 5,000.
Ẹ̀yin bíi 20,000 ẹ̀ ń bọ̀. Ó ní kéèkán dé ní 10 o'clock, ẹ lọ ń sùn bẹ̀ mọ́jú, ẹ lọ ń sùn lẹ́lẹ̀. Ẹ̀yin ìran òṣì, ẹ̀yin òṣì òṣì sco. Ènìyàn sọ pé aago 10 lòun fẹ́ ṣe program òun, ẹ lọ ń sùn bẹ̀ lọ́kànlá. Lóòótọ́ gbogbo la mọ̀ pé èèyàn ń mú ní Nàìjíríà. Ṣé ó wá múnú pé nínú ọyẹ́ tútù, nínú ọyẹ́ burúkú yẹn, ẹ lọ sùn sí field mọ́jú? Ẹ dẹ̀ ń blame obìnrin, ẹ dẹ̀ ń blame ẹ̀, ẹ dẹ̀ ń sọ wípé fault ẹ̀ ni. Àwa wí tẹ́ ẹ ní kò gba ambulance. Ẹ sọ fún wa pé ṣẹlẹ̀ fẹ́ lọ kú tẹ́lẹ̀ kó tó di pé ẹ ní kò gba, ìwá tí ní kò gba ambulance dèyìn kán lè rọ́ òkú yín dà sínú ambulance yìí. Ambulance mélòó ló wà ní Nàìjíríà tẹ́ ń pariwo ambulance gan? Ambulance mélòó ló wà ní Nàìjíríà tẹ́ ń sọ wípé èèyàn kan ṣe program kò gba ambulance? Let's be realistic. Ká má tanra wa jẹ, ká má deceive ara wa. Program tó ti ń ṣe, tí kì í ṣe ní, tí kì í ṣàná, tó wá dorí tẹ̀yìn Ìbàdàn, tẹ́ wá bà lórúkọ jẹ́, tẹ́ fẹ́ tẹ́rì. Program tó ti ń ṣe, tí kì í ṣe ní, tí kì í ṣàná, tí ò kì í ṣe pé Ìbàdàn láti kọ́kọ́ bẹ̀rẹ̀, ó ti ṣe tòǹdó, ó ṣe tọ̀ṣun, ó ṣe tògùn, ó wá dórí ẹ̀yìn Ìbàdàn, ẹ wá fi jàjẹ́ mọ́, ẹ fi jàjẹ́ bárun bẹ́ẹ̀ ṣe máa ń jẹ nǹkan. Mélòó làwọn tó ń help Yorùbá lórílẹ̀‐èdè yìí? Mo máa ń sọ kankan fún godbrother mi, mo ní mi ò tí ì rírú èèyàn bíi tiẹ̀ rí, and it's true. Mi ò tí ì rírú bíi tiẹ̀ rí. Ènìyàn ẹni tá fẹ́ fún yàn ní nǹkan tá ní ẹjọ́ tá bá lè bá mi bá ṣe kẹ́ bá mi bá ṣe ẹ mọ̀ pé ó lágbára níbi tó ju àánú godmother mi dé. Tó bá fẹ́ ra oúnjẹ fún ẹ, á tún ọbẹ̀ lọ́wọ́ ẹ pé ṣọ́ bá mi wáyàn tó lè bá mi lọ bá ṣe kó má bàa stress ara ẹ̀. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mẹ̀kúnnù lọ́kàn nìyẹn.
Hello, ma.
Mo wà lórí live chat alẹ́ nìyí o.
Hello.
Mo wà lórí live chat sẹ́ẹ̀. Mélòó làwọn tí wọ́n ń ṣerú oore tí godmother mi yẹn ń ṣe? Mo máa ń wo pé àbẹ́ ni ò kì í ṣe normal person ni, àbó ní àbí Jésù míì tún lélẹ́yìí ni, àbí ó Jésù gba ọ̀nà obìnrin tó mọ̀ pé òun obìnrin ni mò ń gbọ́, kì í ṣe òun ọkùnrin. Ẹ àwọn tí wọ́n dìídì nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn, ẹ fẹ́ máa lé wọn, ẹ fẹ́ máa dẹ́rù bà wọ́n kọ́ lè sá sẹ́yìn kí wọ́n bá assist àwọn tó kù díẹ̀ káàtó fún. Ìwọ Àdùnní, àwọn wo ló ti ràn lọ́wọ́ lásìkò tó ti wà l'Amẹ́ríkà? Bó o ṣe ní wọ́n dá ẹ̀mí bí o ṣe wọ́n dá ọkọ̀ ẹ lágara, tí wọ́n deprive ọkọ̀ ẹ lówó, tí àwọn ẹni dìímù fìyà jọkọ̀ ẹ, ìgbà tó ti wá di ẹni ńlá tó ti lówó, kí ló wá rò pé kí ló fẹ́ fowó ṣe? Ó wá fowó roko, ó fowó fẹ́ oko wá láti Nàìjíríà lọ sílùú òyìnbó ni kó máa dú ẹ. Níwọ̀n tí wọ́n against Naomi, níwọ̀n tí wọ́n ń ṣe chat, tẹ́ bá ti ń ṣe ọ̀rọ̀, ẹ rò pé bẹ́ẹ̀ yìí nìkan lẹ mọ̀ ọ̀rọ̀ sọ, ẹ rò pé yìí nìkan lẹ mọ̀ chat sọ, ẹ rò pé yìí nìkan lẹ mọ̀ èsì ọ̀rọ̀ fè. Tẹ́lómi bá fún yín lẹ́sì ọ̀rọ̀ yín, ẹ wá sniper, ẹ gbé mu ni. Tẹ́ bá gbọ́ reply ọ̀rọ̀ yín, ẹ wá sniper, ẹ swallow ẹni. Ẹni tí ò bá ẹni tí ẹni tó bá ti perfect, kò dẹ̀ sẹ́ni tó perfect. Jésù Kristi gan sọ, ó ní kò sí ẹni mímọ́ kan bí kì í ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run. So ìwọ tó fẹ́ dájọ́ èèyàn kan, ìwọ tó fẹ́ castigate èèyàn kan, ìwọ tó fẹ́ condemn èèyàn kan, kọ́kọ́ check ara ẹ ná. Ìwọ tó máa reject èèyàn, tó máa sọ̀rọ̀ èèyàn, ìwọ kan kọ́kọ́ check ara ẹ ná. Ọdún bá ti adáṣọ fún ní tara ẹ̀ lákọ́kọ́ yìí o. Ẹ̀yin tẹ́ fẹ́ bá Naomi wí sí i, ẹ̀yin tẹ́ ń condemn action ẹ̀, ẹ̀yin àwọn mélòó lẹ ti ṣeré empowerment fún, tẹ́ ti gbé ambulance síbẹ̀ rí? Àwọn mélòó lẹ ti ṣe Empowerment irú eléyìí fún, tẹ́ ẹ ti kọ́ ọlọ́pàá jọ síbẹ̀ tí wọ́n monitor ọ̀bẹ̀ láti ọkọ̀ ọ̀la rí. Ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ bá tọ̀ ẹ́ lọ yẹ bẹ̀ wò, ẹ̀yin ahun, ẹ̀yin ẹṣin National Theatre akágàn tó yẹ pé báyìí lọ́wọ́ yín máa ṣe ṣe tẹ́ ẹ̀ lè sọ pé gbà àfi mú wá. Ẹ̀yin lè ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀yin against the woman yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ mo rí ẹ tó lọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe give away 10,000, 10,000 ló ṣe o. Nígbà téèyàn kan wá ṣe chat fún ẹ, tó wá bú ẹ, tó sọ̀rọ̀ sí ẹ pé àtìgbà tó ti ń pa owó ń bì báyìí, ẹ èló ló ti ṣe ní give away? Ó ṣe wá ṣe 10,000 give away fáwọn èèyàn. Nígbà tó rẹ́ ní attack ẹ, Àdùnní, ó ṣe wá ṣe 10,000 give away fáwọn èèyàn. Ẹ̀yin akágàn national theatre, ẹ̀yin lẹ̀ ń condemn àwọn tí wọ́n give out willingly, tí wọ́n assist less privilege. Ẹ̀yin lẹ wá attack àwọn èèyàn ń bí báyìí. Ẹni tó kúrò nílé, tó kó ọmọ 19 dání, ṣé òun fúnra ẹ̀ nìkan ló bí ọmọ 19? Tí ò bá kì í ṣe greediness, ṣé òun fúnra ẹ̀ nìkan ló bí ọmọ 19 tó kó dání nílé? Abẹ́ni tó kó ọmọ lébò ẹ̀ dání nílé, tọmọ tiẹ̀ kankan ò kú, tọmọ lébò ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kú dànù mọ́ lójú. Ẹni tó kó ọmọ lébò ẹ̀, ọmọ lébò ara ilé ẹ̀ tó kó lọ, tó bá kó dání, tó tí tó kankan lára ọmọ títí ẹ̀ tóun tiẹ̀ kó, ọmọ mẹ́fà ló kó lọ lé, títí ẹ̀ mẹ́ta, ti nébò ẹ̀ mẹ́ta, ó dẹ̀ kó ọmọ tiẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta padà lọ lé, kò dẹ̀ rí tọmọ nébò tiẹ̀ kó lọ lé, mẹ́tẹ̀ẹ̀ta nébò tiẹ̀ dẹ̀ kú. Ṣé Naomi náà ló tẹ̀ wọ́n pa? Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín gan, ṣé ó easy fún yàn láti tẹ̀yàn pa gan kíákíá? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, tí ò bá jẹ́ wípé ìwà ìkà tó wà nínú àwọn ará Ìbàdàn, ènìyàn á ṣubú báyìí, wàá dẹ̀ tẹ́ onímọ̀ pé ó tẹ́, torí téèyàn bá ń sáré, téèyàn bá ń sáré lọ, téèyàn kan bá ṣubú, ẹ tó bá wà lẹ́yìn ẹ̀ á fà á dìde kó tó máa continue eré ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ti yín, ẹ̀ ń tẹ̀ wọ́n rì lọ, ẹ̀dẹ̀ ń tẹ̀ wọ́n lọ, ẹ̀dẹ̀ ń tẹ̀ wọ́n lọ, ẹ fi tẹ́ bí almost 40 èèyàn pa. So ẹ mọ̀ pé èèyàn lẹ̀ ń tẹ̀ nígbà tẹ́ ń tẹ̀ wọ́n, ẹ mọ̀. Ó jẹ́ wípé ẹ ti rí ẹni tẹ́ ẹ fẹ́ mú wálẹ̀, ẹni tẹ́ ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́. That woman is she is easy going person. Kò bá yín fa anything, kò sí kò tó bá yín dù. Ìyìntẹ́lẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀gọ́, ó yọ̀ǹda ẹ̀ fún yín wọ́ọ́rọ́wọ́, kò bá yín fa case. Àbí Oríyọmí ọmọ tiyín tó jẹ́ pé àwọn ìyálọ́jà jáde tí wọ́n wọ́de lé ní pé òun ló ń fún wọn ní cooperative táwọn fi ń ṣòwò, ẹni tó ń ran àwọn èèyàn lọ́wọ́ nìbàdàn, àwọn tó ń rí lì láti fẹ́ ṣiṣẹ́ tí wọn kì í ṣalágbe nínú yín tí wọ́n fẹ́ ṣiṣẹ́. Ẹni tó wọ́n assist ẹ̀, ó wà lára àwọn tó tì mọ́lé o. Ẹ̀yin ará Ìbàdàn, ẹjẹ́ a máa ṣe dáadáa, ní tá bá ti ṣe la máa gbà. Ìwọ tó bá dúró láti fi ẹnu bà ọmọnìkejì ẹ jẹ́, tó dúró láti fi ẹnu bà ọmọ táyé ọmọnìkejì ẹ jẹ́, tó ń destroy glory ọmọnìkejì ẹ torí pé o ní platform kan táwọn ayé tí wọ́n ń wù ẹ́, máa ń gbàgbé wípé èèyàn kan náà máa bọ ayé ọmọ tiẹ̀ náà jẹ́ tó bá dọjọ́ iwájú. Ìwọ ló lò ní o, àwọn kan ló lọ́la. Ìwọ ló lò ní, lò ní ẹ dáadáa bó bá ṣe fẹ́ lò ó, àwọn kan ló ṣe kí ni, àwọn kan ló lọ́la. Bẹ́ẹ̀ ni, yín tó bá ti ṣe lẹ́ni ló máa gbà. Ẹ̀ ń tẹ̀yàn mọ́lẹ̀, ẹ mọ̀ pé ẹ̀ ń tẹ̀yàn mọ́lẹ̀. Àwọn èèyàn wà lẹ́ẹ̀lẹ́, ẹ mọ̀ pé èèyàn lẹ́ ń tẹ̀. Ẹ dẹ̀ fi tẹ́ àdúrà àwọn èèyàn pa, ẹ wá dáràn sáwọn ẹlẹ́ni lọ́rùn tán, ẹ wá ń pariwo páwọn ló tẹ̀yìn lọ́mọ pa. Ìwọ kan wá ní kò gbá ambulance dání, kò gbé first aid lọ, kò ṣe kinní kan. Àdùnní, mo rí i pé iṣẹ́ antichrist ló ń ṣe, iṣẹ́ antichrist ló ń ṣe. Àdùnní, ìwọ àti èṣù Luciferi ẹ jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ìwọ àti èṣù Luciferi Ẹjọ́ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ó dẹ̀ wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ èṣù láti ti àwọn ẹni ńlá, àwọn ènìyàn Ọlọ́run, àwọn olódodo èèyàn ló wá láti wá bì ṣubú. Àdùnní, má dẹ̀ gbàgbé pé bó ṣe ń gbé ìgbésẹ̀ yìí, àwọn ọmọ tiẹ̀ máa kẹsàn-án ẹ̀, torí Naomi kan ló bà tọkọ ẹ jẹ́, òun kọ́ ló pa ẹ́ lọ́kọ, òun kọ́ ni èso salary fọkọ nígbà tára ọkọ ẹ ò yá. Torí I listen to your story where you were saying it pé ìdí tí wọ́n ò ṣe gbà wípé àwọn kan gba Kìrìsìtẹ́nì nìyẹn. Ibi tí mo fi mọ̀ wípé antichrist yẹn ni ọ̀rọ̀ Naomi tó gbẹ́nu lé yìí. Torí Naomi, mi ò rò pé Naomi, mi ò rò pé ó ìwà ní ṣọ́ọ̀ṣì, mi ò rò pé ó lọ sí ṣọ́ọ̀ṣì ibi tó ní wọ́n ti ṣọkọ ẹ bó ṣe wù wọ́n, mi ò rò pé ó lọ ṣọ́ọ̀ṣì ń rí. So anything that has to do pé èèyàn kan orúkọ Jésù báyìí, òun lẹ̀ṣẹ̀ tiẹ̀. Ibi tó bá ti léyìn pé wọ́n ń porúkọ Jésù, tó bá ti lè mọ̀ wípé à orúkọ Jésù ni wọ́n ń pè ń bí, ìnira ni fún ẹ Àdùnní. Ṣé Jésù ṣe ẹ nígbà tó wáyé ni? Ṣé ó wáyé nígbà tí Jésù tó wá ni? Ṣé Jésù force ọkọ ẹ wọnú ìjọ ni? Ṣé Jésù force ọkọ ẹ wọnú ìjọ ni, Àdùnní? Ṣé Jésù ṣó ò ní tí ọkọ rẹ sínú Redeem ni? Kò fi jẹ́ wípé ọdún bá ti lẹ́yìn Jésù bá pa ti sin Jésù, ọ̀tá tẹ̀ ẹ ni. Ó dẹ̀ tó pé onífẹ̀ẹ́ ọkọ ẹ dénúdénú, olóòbá ọkọ ẹ̀ sọ ọkọ ẹ ò gbọ́ jọ torí Ọlọ́run. Ṣé Naomi wà lára àwọn tí ò jẹ́ kọ́kọ́ ẹ̀ ó gbọ́ ni tó fi jẹ́ pé ogun Naomi ló tún dé báyìí? Ìwọ kan tó dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ òun náà rèé, ìwọ ń rèé o. Nígbà tó máa wá arrive tán, tó máa arrive nílùú òyìnbó tán, níwọ̀n tó ti nágbára, tó ti nágboro, tọ́jọ́ gan ti ń dalẹ́ lára ẹ̀, tó ti wọ 60, ó ṣẹ̀ wá lọ fowó ra okó ọmọ 35, ó ṣẹ̀ wá gbé láti Nàìjíríà, ó ṣẹ̀ wá gbé wá sí Amẹ́ríkà kó máa bá ẹ sùn. Ṣé bọ́n ṣe ń nífẹ̀ẹ́ ọkọ nìyẹn? Níwọ̀n tó lè torí ọkọ ẹ kú, tó náà ń gbé ìjà ọkọ ẹ títí di time tó wà yìí, tó wá sọ̀rọ̀ ẹ di motivational speaker lórí ọ̀rọ̀ antichrist. Níwọ tó sọ̀rọ̀ ẹ di antichrist, tó sọ̀rọ̀ ẹ di antichrist yìí, tó oníṣe ni ìjọ àwọn chọ́ọ̀chì, àwọn pásítọ̀ tó ní wọ́n jẹ́ kọ́kọ́ ẹ kúkú òjijì. Ó wá tó ti bẹ́ẹ̀ kó o pa abẹ́ ẹ mọ́, kó o rán abẹ́ ẹ lókun pa. Ó wá lọ, ìwọ tó lọ onífẹ̀ẹ́ ọkọ, tó ń gbèjà ọkọ up till now, ó wá lọ fi owó ra ọkọ ọmọ 35 years, ó gbọ́ sábẹ́ríkà kó máa bá ẹ sùn. Àwa tó ń tàn, tó rò ara ẹni ò ń tàn, tó rò pé ò ń tàn wá, ṣé àwa tó ń bá sọ̀rọ̀ yẹn, ṣé o rò pé ó dẹ̀ ní wá ni? Ó wá dúró nídúró pé ó fẹ́ máa ba ayé àwọn ọmọ ológo jẹ́, olódúró pé ó fẹ́ máa ba tàwọn ọmọ ológo jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ Àdùnní? Ó ba ayé àwọn ọmọ ológo jẹ́ o, ayé àwọn tó bí ló ń bàjẹ́. Ẹ̀ dúró sílùú òyìnbó, ẹ̀ máa ba ayé àwọn ènìyàn jẹ́ ní Nàìjíríà. Ẹ̀ dẹ̀ ti mọ̀ pé ẹ̀ nílé wá sí o. Ẹ̀ dúró sílùú òyìnbó, ẹ̀ máa bàtà ayé àwọn èèyàn jẹ́ ní Nàìjíríà, torí pé ti mọ̀ wípé ẹ̀ nílé wá sí mọ́. Ẹ̀yin ìkà. Àwa wí tán, àwọn kan ní social media is really working. Social media will never work for those who are in America, UK, Canada, destroying us in Nigeria. We will not agree kẹ́ ẹ bà ayé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa jẹ́. Àwọn kan wà nílùú òyìnbó náà tí wọ́n nífẹ̀ẹ́ wa. Ẹ bá mi gbé kíní ẹ̀ sísàlẹ̀. Àwọn kan nílùú òyìnbó tó nífẹ̀ẹ́ wa dáadáa tí wọ́n ń ṣe sílé, àwọn tí wọ́n jẹ́ abiyamọ, àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá àtàtà, àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gidi, tí wọ́n kì í ṣe alálọ́sàjòbàjò jẹ́ bíi tiyín, tí wọn kì í ṣe ẹni tó lọ sájò ba ilé jẹ́ bíi tiyín. Wọn ò ba ilé jẹ́ kán tó lọ, wọn ò dẹ̀ ní ba ilé jẹ́ lágbà tó bá wà bí tán wà. Àwọn tí wọ́n ń fi owó wọn tún lè ṣe, tí wọ́n ń ran mẹ̀kúnnù lọ́wọ́, a mọ̀ wípé wọ́n wà nílùú òyìnbó, torí mo mọ̀ wọ́n dáadáa, tí wọ́n ràn mí, tí wọ́n ran platform mi lọ́wọ́ dáadáa, tí wọ́n ran àwọn èèyàn lọ́wọ́ nínú platform mi. Ṣùgbọ́n ìwọ Àdùnní, ìránṣẹ́ Luciferi, tó wá ń kó sínú àwọn èèyàn gidi gidi, tó wá ń ba ayé àwọn ọmọ Nàìjíríà jẹ́, ayé ọmọ ẹ ló ń bàjẹ́ Àdùnní.
Ṣó o tiẹ̀ bá yé ọmọ ẹ jẹ́? Ẹ́ ṣó o bá yé ọmọ ẹ jẹ́? Ló mú gbogbo relative ọkọ ẹ pátá àti gbogbo àwọn tí wọ́n bá ọkọ ẹ ṣiṣẹ́ nínú iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó bẹ̀rẹ̀ sí ní bà tiwọn jẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ wà tẹ́jẹ́ aláṣẹ, mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ yín. Gbogbo ẹ̀yin aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà tàtà, tá a jẹ́ ọmọ Nàìjíríà gidi lórílẹ̀-èdè yìí, tá a wà pẹ̀lú yín tara tọkàn tẹ̀mí, a ní gbà kíjọba yín ó wó, a dẹ̀ nígbà kí àwọn ẹnikẹ́ni kan, èèyàn kẹ́yàn kan, ẹni rádaràdá kan, kí wọ́n bí ìjọba yín ṣubú nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu. Mo máa ń sọ, ẹni tó bá lóun fẹ́ ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, èmi gan màá fi ẹnu mi ba tonítọ̀hún jẹ́, nítorí wípé mi ò níbì kan rè bí kò ṣe Nàìjíríà yìí. Gbogbo nǹkan tí mo ní àti gbogbo nǹkan tí mo gbẹ́kẹ̀lé, Nàìjíríà yìí ló bá mi sọ fún mi kan bá mi set náà yìí, fáànù yóò ṣiṣẹ́ mọ́. Gbogbo nǹkan tí mo ní àti everything mi pápátá, Nàìjíríà yìí náà ni mo ní sí. Mi ò ní síbòmíì. Mi ò dẹ̀ ní lérò pé mo fẹ́ lọ síbòmíì ju Nàìjíríà yìí lọ. So màá bá wọn gbá ọwọ́ tí Nàìjíríà, màá gbárùkù tí Nàìjíríà, tí Nàìjíríà á fi dá ni. Nàìjíríà is going to be better. So àwọn tí wọ́n ti wà níbi tó comfort zone wọn kan, wọn ò ní lè máa fi ohùn máa fi ba ayé Nàìjíríà jẹ́ bí ká dẹ̀ máa wò wọ́n níran. Àájọ fi ohùn ba ayé tiwọn náà jẹ́ ni. Àájọ máa rán wọn padà sí àwọn àṣìṣe wọn, àá máa rán wọn létí àwọn àṣìṣe wọn níbí báyìí ni. Yeah. Àní gbà kẹ́ ẹ bá tiwa jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́ ẹ jókòó sókèrè, kẹ́ ẹ máa sọ òkò ìbànújẹ́ sílé. Tẹ́ ẹ bá nílé wà wá tá à níbì kan lọ yìí, àní gbà fún yín. A person like Adunni Talk Show, àbí kí ló lóun jẹ́? Ẹ lóò TV yẹn kẹ́tẹ̀ palẹ̀kùn yẹn dé fún mi. Àní gbà kẹ́ ẹ fi tiyín bá tiwa jẹ́ níbí. Àní la ojú wa sílẹ̀ báyìí kí tàlùbọ̀ ó wọ̀ ọ́. Ẹ dẹ̀ tí ń bá lọ bíi pé ẹ fẹ́ ká rí olóore mọ́ rárá, ẹ fẹ́ ká rá láàánú mọ́. Gbogbo àwọn ibi tá a ti ń rí àwọn tó ń ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀ lẹ́ ń block. Ara ẹ̀ lélẹ́yìí tẹ́ ẹ tún ṣe lọ́wọ́lọ́wọ́ fún Naomi àti Oríyọmí Hamzat. Ara ẹ̀ lẹ́ ń ṣe fún Oríyọmí Hamzat àti Queen Naomi. You all want to chase all our kí náà pé philanthropists. Ẹ fẹ́ lé wọn dànù sẹ́yìn fún wa kí ìyà yẹn kó bá lè borí wa. Àdẹ̀ nígbà fún yín, àní gbà fún yín láyé, àní gbà fún yín, torí pé a ti rí wípé ìránṣẹ́ ibi tí pọmọ lè ọmọ lọ́wọ́ balùwẹ̀ òun ni yín. Ẹni ibi tí ń pọmọ ń lọ léèwẹ̀ lọ wẹ̀ òun ni yín. Ẹ ní àǹfààní kankan tẹ́ fẹ́ ṣe fún wa, ṣùgbọ́n ẹ fẹ́ àwọn tó tún wá ń ṣe àǹfààní fún wa, ẹ fẹ́ lé wọn sẹ́yìn. Ẹ fẹ́ lé àwọn tí wọ́n ń ṣe àǹfààní sẹ́yìn fún wa. That is your mission. Tá a dẹ̀ ní dúró, tá a ní gbà yín láyè rárá. Àwa náà máa wá fèsì yín back to back. Gbogbo ọmọ Nàìjíríà tẹ́ ẹ jẹ́ bloggers tẹ́ wà ní Nàìjíríà, whoever tó bá ti ń sọ wípé òun fẹ́ máa against àwọn aláàánú wa, ẹ jẹ́ máa fèsì wọn squarely. Kájẹ́ kọ́ mọ̀ wípé òkèèrè yẹn ni kọ́ máa gbé, kọ́ máa wá sílé o, kọ́ jókòó síbi tó wà. Òkèrè yẹn ni kán máa gbé, kán máa bọ́dà àti wá sílé, kán jókòó síbi tán wà yẹn. Torí fún kíni? Wọ́n ti ti àjò gbé sàjò àwọn ẹni ibi.